Ṣe jẹ́.
Lẹ́yìn tí lébìrà ja ọ̀gá ẹ̀ lólè tán ló tún ṣá a pa mọ́nú oko lábúlé Láòsó. Gbogbo èèyàn ló ń làkàkà tí wọ́n sì ń gbàdúrà pé kí wọ́n lè lówó lọ́wọ́ láti ra ohun tó wù wọ́n, ṣùgbọ́n kò sẹ́ni tó jẹ́ gbàdúrà kí òun fowó òun ra nǹkan tí yóò ṣekú pa òun. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ̀rọ̀ rí fún ìyá àgbàlagbà kan táwọn èèyàn mọ̀ sí Abilékọ Adélùgbà, ẹni tí ọkùnrin lébìrà kan tó fowó ara rẹ̀ gbà bíi oníṣẹ́ ọdún ṣá pa mọ́nú oko rẹ̀ tó wà lábúlé Láòsó níjọba ìbílẹ̀ Ìwọ̀-oòrùn Ondo. Akọ̀ròyìn Aláròye fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu ẹnìkan tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún dáadáa pé inú oṣù kínní ọdún 2025 tá a wà yìí ni wọ́n mú ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí wá fún abilékọ Adélùgbà gẹ́gẹ́ bíi lébìrà tí yóò bá a ṣiṣẹ́ oko tó ń ṣe jálẹ̀ ọdún 2025. Àárín ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n ní obìnrin yìí ká ọmọọṣẹ́ rẹ̀ mọ́nú oko níbi tó ti ń jí obì rẹ̀ ká, èyí tó lòdì sí òfin abúlé tí wọ́n ń gbé. Bí lébìrà yìí ṣe rí i pé àkàrà òun ti tú sépo, ṣe ló dọ̀bálẹ̀ tó sì ń bẹ ọ̀gá rẹ̀ pé kó bo òun láṣìírí, nítorí tí àṣírí ìṣẹ̀lẹ̀ náà bá fi tú síta lójú ẹsẹ̀ ni wọ́n máa lé e kúrò lábúlé náà tèfètèfè tí ẹsẹ̀ rẹ̀ kò sì ní í balẹ̀. Ọkùnrin oníṣẹ́ ọdún yìí ṣèlérí láti sanwó obì tó jí ká nínú oko ọ̀gá rẹ̀ padà tàbí kó kúkú yọ ọ́ kúrò nínú owó iṣẹ́ yòókù tó yẹ kó san fún un lópin ọdún. Obìnrin yìí gbọ́ ẹ̀bẹ̀ rẹ̀ lóòótọ́, kò sì sọ fún ẹnikẹ́ni. Àwọn méjèèjì jọ fi ìṣẹ̀lẹ̀ náà ṣe ọ̀rọ̀ àṣírí láàrin ara wọn. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 22 oṣù kẹta yìí làwọn èèyàn ṣàkíyèsí pé àwọn kò rí ìyá yìí láàrin abúlé. Ohun tí kò sì jẹ́ káwọn èèyàn ibẹ̀ fi bẹ́ẹ̀ já bí wọn kò ṣe rí i kúnra ni pé ó ti bọ́ sí òpin ọ̀sẹ̀. Gbogbo èrò ọkàn wọn ni pé bóyá ó ti lọ sígboro Ondo gẹ́gẹ́ bí púpọ̀ nínú àwọn ará abúlé náà ṣe máa ń ṣe tó bá ti di òpin ọ̀sẹ̀. Kódà àwọn kan tún sọ fún akọ̀ròyìn wa pé àwọn èèyàn kan tó súnmọ́ obìnrin yìí dáadáa gbìyànjú láti wá a lọ sílé rẹ̀ tó kọ́ sí agbègbè Chrisland nílùú Ondo, ṣùgbọ́n tí wọn kò bá a níbẹ̀. Ṣé obìnrin kan ṣoṣo ni wọ́n ní abilékọ Adélùgbà bí? Ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí kò sì bá a gbé lábúlé Láòsó, ìlú Àbújá tó jẹ́ olúùlú Nàìjíríà lòun fi ṣe bùgbé ní tiẹ̀. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fáwọn tó kù lábúlé náà lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 23 oṣù kẹta yìí nígbà tí lébìrà yìí déédéé figbe ta tó ní òkú ọ̀gá òun kò jẹ́ kóun gbádùn rárá. Lébìrà yìí ní gbogbo ìgbà ló ń yọ sóun pé òun gbọ́dọ̀ lọ́ọ́ fẹnu ara òun jẹ́wọ́ bí òun ṣe dá ẹ̀mí òun légbodò lọ́sàn-án gangan. Èyí ló ṣokùnfà bó ṣe ń kà bòròbòrò lórí bí ó ṣe ṣá ọ̀gá rẹ̀ pa mọ́nú oko. Wọ́n ní ọmọkùnrin yìí ló fẹnu ara rẹ̀ jẹ́wọ́ àṣírí tó wà láàrin òun àti ọ̀gá rẹ̀. Òun náà ló sì sọ bó ṣe lọ́ọ́ ká obìnrin tí wọ́n ló ti lé lẹ́ni 60 ọdún ọ̀hún mọ́nú oko lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 22 oṣù yìí níbi tó pa á sí, tó sì dá nìkan sin òkú rẹ̀ sínú kòtò kan tó sáré gbẹ́ nínú igbó. Lẹ́yìn èyí ni wọ́n lọ mú àwọn èèyàn lọ síbi tó sin òkú ọ̀gá rẹ̀ sí nínú igbó. Wọ́n hú òkú ọ̀hún, wọ́n sì wáá tọ́jú rẹ̀ sínú mọ́ṣúárì ilé ìwòsàn ìjọba tó wà nílùú Ondo níbi tó sì wà lásìkò tí à ń kó ìròyìn yìí jọ lọ́wọ́. A gbọ́ pé wọ́n ti ránṣẹ́ sí ọmọ rẹ̀ tó wà lábújá, bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó láyà láti sọ ohun tó ṣẹlẹ̀ fún un. Ohun tí wọ́n ń retí ni kó dé kí wọ́n tó túfọ̀ ikú ìyá rẹ̀ fún un. Nígbà tá a kàn sí abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlámì tó jẹ́ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo láti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, àlàyé tó ṣe fún wa ni pé afurasí apààyàn náà kò tí ì sin rárá. Ó ní ṣe ló gbé òkú rẹ̀ síbì kan nínú igbó níbi tó da ewé bò ó sí. Tolúwalékè Àlí ló kàròyìn náà sétí ìgbọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.